Ẹ mo fi rìn wá bí ilé ní. Mo kàn ní kí n announce fún yín ni. Màá wá sọpẹ́ ní next week Sunday pẹ̀lú mọ́tò mi. Wọ́n ti sọ fún mi jẹ́jẹ́ ń bẹ̀ yẹn pé má worry. On Monday morning, mò ń bọ̀ wá gbé nǹkan mi. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe é o. Ẹ̀hẹ́n, God bless you, sir.
Praise the Lord. Our hallelujah is too small. Odedele family, if you know you are part of the Odedele family, I want to hear a louder hallelujah from your mouth. Somebody should praise the Lord. Àwa gẹ́gẹ́ bí Ọ̀dẹ́dẹ́lé, gbogbo wa tá wà níbí báyìí ní ọmọ bàbá Ọ̀dẹ́dẹ́lé. Àwa on behalf of Ọ̀dẹ́dẹ́lé family, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin kwaya. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá bàbá wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin màmá màmá wa. A dúpẹ́ o lọ́wọ́ gbogbo àwọn ẹ̀dá ìjọ níbi tẹ́ ti bá wa bẹ̀rẹ̀, ibi tẹ́ bá wa dé pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run tí Ọlọ́run fún yín. Pàápàá àwọn bàbá wa tí wọ́n fi àkókò wọn sílẹ̀, wọn ò wò pé àwọn ọmọdé ni wọ́n, wọ́n wò pé báwo ni tí wọ́n ṣe jẹ́, wọ́n wá darapọ̀ mọ́ ẹbí àwọn bàbá wa sínú àfọ̀sù àwo sínú special apostle Àwòdé. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín sà. Mọ́mí wa, ìyàwó olì ẹ̀ fi wá sílẹ̀, a dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn bàbá bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. A gbà ládùúrà pé lẹ́yìn ìpàdé yìí, ilé kọ̀ọ̀kan tí orí kọ̀ọ̀kan fi sílẹ̀, Ọlọ́run á mú wa padà sílé láyà. Láfítà òkú bàbá yìí, testimony ayọ̀ abẹ́ẹ̀sì ní farahàn ọ̀nà ayé gbogbo wa. Ní báyìí, gbogbo àwọn Ọ̀dẹ́dẹ́lé family, ẹ jẹ́ ká jáde wá síwájú kí a wá kúnlẹ̀ síwájú bàbá fún àdúrà. All the Ọ̀dẹ́dẹ́lé family, come forward